Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo àwọn kábíyèsí wa ní ilẹ̀ káàárọ̀ oòjíire, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ti sọ̀rọ̀ sókè, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló sì ti pè wá. Kí ni wọ́n pè wá? Kí ni wọ́n là wá lóye? Ẹ jẹ́ ká gbé yẹ̀wò lórí ètò láṣálẹ́ yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò máa ń sọ ní gbogbo ìgbà pé Yorùbá Nation now, no going back. Yorùbá Nation yìí, kò sí tàbí tàbí ṣùgbọ́n nínú ẹ̀, ó di dandan, a ó gba Yorùbá Nation.
Gbogbo yín la kí, àwọn ọmọ lólódì ẹnìkan o. Àkórí àdé o.
Ìṣọ̀kan, ìṣọ̀kan la ní, ìṣọ̀kan, ìsọwọ́pọ̀ gbogbo ọmọ káàárọ̀ oòjíire. Ẹ̀yin yá máa bára wa jà mọ́. Tẹ́nìkan bá ti ṣàṣìṣe, tá a bá ti pera wa sí àkíyèsí, ẹ jẹ́ kó máa tán.
Àdé o. Àkórí àdé o. Pẹ̀lú ìjòyè o. Gbogbo ọba aládé pátá nílẹ̀ Yorùbá. Gbogbo yín la kí, àwọn ọmọ lólódì ẹnìkan o. Àkórí àdé o. Àkórí àdé o. Pẹ̀lú ìjòyè o.
Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, no going back in Yorùbá Nation this time around. Ọmọ Yorùbá ti dúró tán. Ǹjẹ́ gbogbo ara ti mọ tó ṣẹlẹ̀ káàkiri gbogbo àgbálá ayé? Yorùbá Nation ní solution. Àmọ́ kí n tó wá sọ àwọn ìwúlò tí wọ́n ti là kalẹ̀ nínú Yorùbá Nation yìí, màá kọ́kọ́ play fídíò kan fún gbogbo ọmọ káàárọ̀ oòjíire, kí gbogbo wa ká listen sí fídíò yẹn, kí gbogbo wa ká listen sí fídíò yẹn, ká wá gbọ́ ohun tó ṣẹlẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, màá wá ṣẹ̀ṣẹ̀ sọ àwọn ìwúlò tí wọ́n ti là kalẹ̀ táwọn ọ̀jọ̀gbọ́n, àwọn onímọ̀, ètò ìṣèjọba wa ní ètò bówó ṣe máa wọlé, ọ̀nà wo làá máa gbà rówó láì ṣe pé a ó fi ìnira mú gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire lórílẹ̀‐èdè Yorùbá Nation. Gbogbo àwọn ìlànà yìí inú wọn ti là kalẹ̀ tán sì tún ṣiṣẹ́ lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Èmi ó máa fún yín díẹ̀ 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 nínú ẹ̀ kẹ́ ẹ máa fi mọ̀ pé Yorùbá Nation yìí, dandan ni kí gbogbo wa kájọ gbà á.
A very good plans, I think, for the world. But there are some fundamental things that Africa don't have today. But unfortunately, we're racing to catch up with Europe. Leapfrogging is good, but there's some steps you cannot leapfrog. You have to go through them. For example, we didn't have home telephones in many of the African homes because we went straight up to cell phones. Today, the United States, Asia, and recently the United Emirates were able to build their fundamental infrastructures. And before all that, you gotta be able to feed your people. You gotta be able to educate your people. You gotta be able to go to the hospital when you're sick and find a doctor there. In many of our cities in Africa, if you go, including my home city, Dakar, if you're sick, you go to a hospital. If you don't have money, you're dead.
Ṣé ẹ ń gbọ́n tí arákùnrin yìí sọ? Ẹ dákun, if you are hearing me, please, if you are hearing him, just press 1 1 1 1 1, please. Ẹ dákun, tẹ́ ẹ bá ń gbọ́, ẹ bá mi tẹ one.
I just come home because my aunt was sick. In 2 weeks, I had to get $12,000. When the majority of Africans, Senegalese, are making $70 to $80 a year. We have a huge population of young people, 400 million young people in the continent under 30 years old today. No jobs, no training, no future whatsoever. Last year we lost more than 3,000 young people dying in the ocean trying to go to chase a dream that doesn't exist in Europe. Are you following what I'm trying to say here? Our education system is crumbling.
Okay, no.
2017, majority of young Africans, if you leave the rural areas, are living under the tree to study a day a day in schools under the tree. So how can we keep those fundamental things?
We don't have a good education system. We don't have a good healthcare system. We cannot feed ourselves. But then we want to build the grassfields, buildings, and highways and trams, and talking about the SDGs and then how we can do free trades with the US and Europe. Well, you got to take care of the, it's like a building without a foundation, it doesn't stand. This is where my concerns are, how we can make sure we have a strong foundation first, because we're like 50 years behind. But we cannot skip that foundation and start building floors where we don't have a foundation. And all these things, from energy to education, agriculture, those are the 3 points I believe we need to focus on before we talk about anything. And agriculture is tied into health, because what you eat is who you become. We used to eat bio in Africa. That's why I'm into agriculture, training young people to go back in the land to feed our people. Because now we're buying food from Europe, and all this food is refrigerated. When they come, they're selling it to us, and most of the people in Africa are getting sick today, cancer, all kinds of stuff we don't have. But all these things, it cannot be done without leadership. It brings me to the next point. And you touch on it. If you don't have leadership, you cannot implement the change we need in the continent. In Africa, the richest people in my continent are politicians. The biggest and most beautiful homes in Africa are owned by politicians. If you want to be wealthy, you become a politician. They're the one traveling across the world. They're the one that control the country. And I think until we talk about the issue also of leadership, where we have leaders who lead in the intention to serve their countries, who can make the country dream and get them to work, and not wait for anyone, anybody, to come and change this country. I have not seen any country in the world that the World Bank has changed or the United Nations. I don't.
The problem is that mi ò mú speaker mi wá síbí bí. I change environment, so mi ò mú speaker mi dání. You are not hearing me clearly. So, but kí ni tí màá ń gbìyànjú láti sọ ni pé this man is from Africa, àti Africa ẹni máa yìí ti wá. So ní tí màá yìí wá ń sọ ni pé ó máa ń bà òun nínú jẹ́, òun tó ń gbé outside country, ipe tóun bá ń rí àwọn olórí wa tó ń ṣe kí ni, tí wọ́n ń wá sí outside country, tí wọ́n sọ pé àwọn wá ń gba ìtọ́jú àbáwọn wá ń ṣe àyẹ̀wò, that why can't then create a good hospital sí ìlú ibi tí ó jẹ́ ìlú wọn gangan gan? Ṣé dandan ni kán travel out ni? Ó ló máa ń jẹ́ ẹ̀dùn ọkàn fún un. And kíní yẹn, inú àwa African people ń ló kọ́mọ̀ sí jù. So reason tí mo fi ń gbìyànjú láti play kíní yìí ni pé gbogbo ọ̀rọ̀ tí màá yín sọ gẹ́lẹ́ bó ṣe rí olóṣè sọ, but àwa tí a jẹ́ ọmọ káàárọ̀ oòjíire tí a ń gbìyànjú láti ṣẹ̀ṣẹ̀ máa build the nation wa, báwo náà ni àwa náà ṣe ní the same problem pẹ̀lú àwọn orílẹ̀-èdè adúláwọ̀ yòókù? Báwo ni a ò ṣe ní the same problem pẹ̀lú àwọn orílẹ̀-èdè adúláwọ̀ yòókù? Bó ni problem wa kò ṣe ní jẹ́ nǹkan nǹkan náà? So àwọn ìlànà tí wọ́n wá ti gbìyànjú tí wọ́n ti là kalẹ̀ ni pé, fún àǹfààní ẹ̀yin tí ẹ wo last program mi pẹ̀lú last two program mi pẹ̀lú bàbá wa Bishop Adéyẹmọ, àwọn ìlànà tí a ó fi gbádùn orílẹ̀-èdè yìí, àwọn ìlànà tí a ó fi gbádùn orílẹ̀-èdè yìí ni wọ́n ti là kalẹ̀. Bẹ́ẹ̀ sì ni àti náà ti ń ṣiṣẹ́ tọ̀ lọ́wọ́lọ́wọ́ ní àwọn tán wà ní ìgbánu rẹ̀ ni wọ́n ti ń ṣiṣẹ́ tọ̀ lọ́wọ́lọ́wọ́. Mo ti block máa yẹ ẹ mọ̀ dá lóhùn, òpònú èèyàn ni.
A ti mọ irú wọn, 419 ní gbogbo wọn. Ọlọ́run kúkú ṣá, Ọlọ́run ṣàánú wa. So àwọn ìlànà tí a ó fi gbádùn orílẹ̀-èdè Yorùbá Nation, tí a ó fi gbádùn rẹ̀ ni wọ́n ti là kalẹ̀. Wọ́n ní ká kọ́kọ́ bẹ̀rẹ̀ nípa security, because a ti ní ìgbàgbọ́ pé ìlú tí ò bá ti sí ààbò níbẹ̀, kò ọrọ̀ ajé wọn ò lè ṣe kí ni, kò lè ní ìlọsíwájú. Báwo ni ọrọ̀ ajé ilẹ̀ káàárọ̀ òjíire yóò ṣe ní ìlọsíwájú? Ọ̀nà tí ó gbà lọ sí ní ìlọsíwájú ni pé a kọ́kọ́ gbọ́dọ̀ ní tí wọ́n ń pè ní security. Báwo ni wọ́n wá ṣe ṣe àwọn security wa yìí? Bó ni wọ́n ṣe ṣe wọ́n? Ọ̀nà wo ni wọ́n gbà? Ọ̀nà wo ni wọ́n gbà tí wọ́n fi là á kalẹ̀? Ẹ dákun, ẹ má bínú, mo fọlọ́ bẹ̀ yín o. Okay. Ọ̀nà wo ni wọ́n gbà tí wọ́n là kalẹ̀ tí a máa máa tẹ̀lé? In let's go to security. Wọ́n ní ìpele security mẹ́ta òun ni a ní tí wọ́n ti là kalẹ̀. Security ìpele mẹ́ta. Wọ́n ní a ní àwọn nǹkan tí wọ́n ń pè ní street security. Àwọn ìyẹn ni wọ́n máa mójútó gbogbo agboolé, gbogbo agboolé ilẹ̀ káàárọ̀ òjíire. Tí a bá ti wá kò ní apala agboolé yẹn tán, àwọn tó wá wá monitor àwọn tó wà ní ìkẹ́ local government, abala kan tó ní àwọn náà. Gbogbo tó máa ń ṣe lágboolé, àwọn ló máa máa report fún àwọn ọlọ́pàá tán wà ní ìkánu local government. Àwọn local government yẹn, àwọn náà máa report fún àwọn tó wà ní state. So kíní yìí kò ní sí pé àṣẹ tán bá pa àti mọ̀ bí wọ́n fi ṣe capital. Lọ́wọ́lọ́wọ́ tí à ń sọ̀rọ̀ yìí, a ò mọ ibi tí wọ́n fi tán fi ṣe capital, but kì í ṣe pé wọ́n wá lọ report fún capital. Gbogbo àwọn ibi tí wọ́n bá create, take create as a state, àwọn náà máa control àwọn police wọn láti local government level dé state àti community. Àwọn yẹn iná wọn máa ṣe kí iná wọn máa coordinate àwọn police wọn, tó fi jẹ́ pé kò ní sí àjòjì kan tí ó kàn ta fèlèfèlè lọ́bì kan, kò ní sí pé Fúlàní àbí Haúsá kò kàn wọ agboolé kan without the notice of that security tó wà ní department bẹ́ẹ̀ yẹn. So ìtí wọ́n ní kí ìjọba federal government Nàìjíríà ṣe ní ẹwà àgbà náà ti ń kígbe restructuring, but wọ́n ti mọ̀ pé gbogbo àwọn nǹkan táwọn ń ṣe, àwọn ò ní rí ṣe mọ́. Gbogbo àwọn owó wa tí wọ́n ń kó jẹ, wọn ò ní rí kó jẹ mọ́. Gbogbo àwọn ìbàjẹ́ tí wọ́n ń ṣe káàkiri gbogbo ilẹ̀ káàárọ̀ òjìrè, kò ní sí àǹfààní sí yẹn mọ́. Fún díẹ̀ èyí, wọn ò ṣetán láti ṣe restructuring, and restructuring náà ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí gan, ó ti late already, ó ti late. Yorùbá Nation ìní gbogbo ọmọ káàárọ̀ òjìrè ló conclude sí, tó fi mọ́ bàbá wa Gani Adams. Àwọn náà wọn ò sọ̀rọ̀ restructuring mọ́ báyìí, tó rántí jẹ́ kó máa yé wa pé ibi tí gbogbo ọmọ káàárọ̀ òjìrè bá kọjú sí, gbogbo ibi tí ọgbọ́n ọmọ káàárọ̀ òjìrè bá làwọn ń lọ, ibẹ̀ náà làwọn ń lọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.